Yànmífẹ́ àti àwọn ọ̀rẹ́ rẹ̀, ǹjẹ́ ẹ̀yin lérò wípé nǹkan tó ń ṣe yìí ló yẹ kán ṣe, àbí kí wọ́n ní sùúrù díẹ̀ sí pé torí bá pẹ́ nílẹ̀ á dire? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ wá ń bí bá a ṣe máa ń ṣe ń bí fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rí Moríyè apá kejì wò lóní kọ́mọ́nkóbó yẹn ṣàtìtà apá kejì sí abala ìrísí yẹn, comment section, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn lóní kọ́mọ́nkóbó. Fún ẹ̀yin tí ẹ bá tí rí Moríyè wò, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ lọ sórí Wùnmí Toríọlá TV, níbẹ̀ lẹ ti máa rí Moríyè wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré sọ ẹ̀kọ́ tá a rí kọ́ nínú eré àgbéléwò yìí. Kí lẹ lérò wípé Yọ̀mí fẹ́, ìyẹn Wùnmí Toríọlá àtàwọn ọ̀rẹ́ ẹ̀, kí ló yẹ rò pé ó yẹ kí wọ́n ṣe? Lóòótọ́ wọ́n ti sapá, wọ́n ti ọmọ tó jáfáfá ni wọ́n, ọmọ tó jẹ́ wípé wọ́n sọ wípé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kò kí ń tanni jẹ. Bẹ́ẹ̀ ni nǹkan tẹ́mi náà máa ń sọ láti kékeré nìyẹn pé àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀dá kò kí máa ń tan ẹ̀dá jẹ, torí pé nígbà tá a wà ní iléèwé àkọ́bẹ̀rẹ̀ náà ni wọ́n ti máa ń jẹ́ ká ó yé wa pé iṣẹ́ ni òògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń débi gíga. Ẹ̀hẹ́n, ṣó ti yé yín bẹ́ẹ̀? Wọ́n ti jẹ́ kó yé wa láti kékeré pé iṣẹ́ tá a bá ṣe báyìí òun la máa jẹ o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, òun làwọn ọmọbìnrin yìí tí wọ́n ṣe kí ni wọ́n ṣe tẹpá mọ́ṣẹ́. Àmọ́ kí ló wá dé tí nǹkan wá ń bọ́ lọ́wọ́ wọn báyìí, tó jẹ́ pé wọ́n ṣe car wash, wọn gbèsè lọ́n jẹ́ bọ̀ ńbẹ̀, wọ́n tún ṣe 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 ṣe, wọ́n ṣe conductor, wọ́n ṣe driver. Iṣẹ́ àwọn ọkùnrin, àbí ká sọ pé iṣẹ́ àwọn ọkùnrin tí wọ́n ń ṣe ni ò jẹ́ kí wọ́n rí ọwọ́ yọ ni, àbí báwo? Ẹ̀ ńgbà tí ìṣẹ́ yìí pọ̀ fún wọn, wọ́n tẹ̀, wọ́n rìn rìn rìn, wọ́n lọ sọ́dọ̀ babaláwo pé wọ́n fẹ́ ṣoògùn owó. Babaláwo ló ní kó ṣoògùn owó pé kí mẹ́ta nu wọn ya wèrè. Ibi tí wọ́n wá padà wà gúnlẹ̀ sí nísìn lọ́dọ̀ pásítọ̀ tí wọ́n wá ń ṣe bí wèrè kiri, àfàìmọ̀ kí wọ́n má padà ya wèrè lóòótọ́ o. Ẹ má gbàgbé wípé ìkan nínú wọn, ìyẹn Àníkẹ́ Àmì, nígbà tí wọ́n ń bọ̀ láti Ghana, ó ti ń fẹnu ṣe wótòwótò, ó ti ń rojọ́. Èmi rò wípé ṣé kìí ṣe pé ọlọ́pàá máa padà kó wọn wípé wọ́n ń scam àwọn aráàlú àbí wọ́n ń parọ́ fún àwọn aráàlú, torí wípé ó dàbí ẹni pé ẹnu wọn ò gbé jẹ́ o, ṣe ni wọ́n ń ṣe wòtòwòtò kiri o. Nígbà tó wá jẹ́ agent wọn, ìyẹn bàbá àṣàlẹ̀ tó mú wọn dọ́dọ̀ pásítọ̀, wá ń sọ pé òun fẹ́ máa gba pàṣẹ báyìí, ṣé àkàrà ò ní tú sépo? Ṣé wọn ò ní fi wàdùwàdù kán fi bà nǹkan jẹ́ débi wípé ayé pásítọ̀, agbára pọ̀ gan pàápàá, ayé pásítọ̀ máa padà bàjẹ́, àbí báwo? Nínú ìpolówó tèmi rí, ó dà pé pásítọ̀ wọ́n sì máa gbé pásítọ̀ lọ ibi tí ò yẹ kí pásítọ̀ lọ o. Bóyá pásítọ̀ wà ní agbára lóòótọ́ àbí kò ní agbára, inú apá kejì la ti máa mọ̀. Ǹjẹ́ agent máa bójú àwọn Yọ̀mífẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀, ǹjọ́ máa bójú wọn jẹ́? Ǹjọ́ àwọn Yọ̀mífẹ́ gan náà máa wá polongo, wọ́n máa pariwo, torí wípé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní wọn ì tí ì rówó púpọ̀ nídìí ẹ̀? Ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n wá sọ wípé rárá o, agent tó bá máa kú ni kó kú, àwọn ò ní fún ẹ́ pàṣẹ ẹ̀? Ṣó wá ṣeé ṣe kí agent náà ṣe kí ni, kó block ọ̀nà wọn lọ́dọ̀ pásítọ̀? Pásítọ̀ ti lè ti like wọn, ó ṣeé ṣe kó jẹ́ wípé agent ò ní lẹ́nu lórí wọn lọ títí bẹ́ẹ̀ yẹn, àbí kí lẹ rò, ẹ̀yin tèmi? Kí lẹ́yìn lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú eré àgbéléwò inú apá kejì? Nǹkan tí ẹ bá dẹ̀ rí kọ́, ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú eré àgbéléwò, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí, torí wípé èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, àwa náà fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. And àwọn tí wọ́n máa ń ṣe eré àgbéléwò yìí náà, fáwọn tá a máa ń ṣe review, tá a máa ń ṣe àgbéyẹ̀wò, wọ́n máa ń wá wò lórí ìkànnì wa, wọ́n máa ń gbọ́ nǹkan tí à ń sọ àti nǹkan tẹ́yin náà ń sọ, wọ́n máa ń gbé wò sọ́tùn sósì wípé a máa ń pé gbọ́n ni, a ò kì í máa ń pé gọ̀. Gẹ́gẹ́ bí èmi ṣe rò ni wípé èmi lérò wípé sùúrù ó ṣe ohun gbogbo tán, sùúrù ní baba ìwà. Èmi lérò pé Yọ̀mífẹ́ àti àwọn ọ̀rẹ́ ẹ̀, ó yẹ kí wọ́n sì ṣe sùúrù sí i. Ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí wọ́n ti ń já sọ́tùn já sósì ni wọ́n ti máa rí ibi tí ó ti máa ṣe kíni, tí wọ́n ti máa làlùyọ. Ìtàn ṣe ìṣán wá làlùyọ àbí wọn ò làlùyọ, ó fẹ́ dàbí àlùyọ ni, àmọ́ kò ń ṣe àlùyọ tó ṣe kinní dáadáa, torí wípé òun ni wọ́n ti ń rí nǹkan ìdènà níbẹ̀ báyìí nísìnyí. Agent ti ń sọ fún wọn pé òun màmá tó bá yẹ pé ìlànà tó clean ni, kò ní sí ìbẹ̀rù bojo, kò ní sí gbáyàsókè, kò ní sí threatening nínú ẹ̀ wípé pàṣẹ kan la máa gbà wá àbí kankan, kò ní sírù yẹn ń bẹ̀. Ṣé Nàìjíríà ni a máa wá sọ pé ó le tó yìí? Nàìjíríà, Ọlọ́run kó ṣàánú bí oníkálukú ṣe ń sá jáde nínú Nàìjíríà lọ́tùn lósì. Ọlọ́run kó ṣàánú fún wa, torí pé a mọ Wùnmí Toríọlá, kò kí ń ṣe ẹ̀ṣà. Ó wo surroundings, òun ló fi kọ kínní. Eré àgbéléwò yìí jẹ́ nǹkan téèyàn lè relate sí reality, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní àsìkò yìí náà ni. Èmi lérò pé sùúrù ni wọn bá ti ṣe, àbí kí wọ́n dára other means tó jẹ́ pé ìwé tó máa clean, nígbà tó jẹ́ pé wọn ò lè ṣaṣẹ́wó ní wọn dẹ̀ lè jalè.
Tí wọ́n ti mú ogun yẹn já, ó yẹ kí wọ́n wá nǹkan míì kí wọ́n ṣe. Tó bá yẹ pé kì í ṣe pé wọ́n jí mọ́tò gbé lọ́wọ́ wọn níbi car wash yẹn, ah, car wash yẹn ò bá máa ṣe ọmọ rẹ̀ fún wọn. Àmọ́ car wash ti ṣe bó ṣe máa ṣe. Èmi lérò pé ó yẹ kí wọ́n tẹ̀síwájú nínú car wash yẹn, kí wọ́n dẹ̀ lọ, kí wọ́n lọ register company wọn. Ó ṣeé ṣe kí wọ́n ṣe kí ni, kírú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí wọn, kó dẹ̀ gba security náà. Àbí èló ló ń pa tó fẹ́ máa gba security? Ẹ wo gbogbo ẹ̀ tí ẹ̀ da, ó da gbogbo, ó dojúrú. Ẹ jẹ́ akíra fún mummy Zion. A ní rí ju bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n gbà kókó yín torí wótòwórò ni màá padà máa sọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ mi, èmi ti sọ wípé tí a bá fẹ́ rí apá kejì mo rí iye wò, ẹ̀ ń ṣàtìtì apá kejì sí abala ìrísí yẹn, comment section pẹ́ mi máa tẹ̀sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kọ́mọ́nkóbó. Èmi á máa ní pé ibi tẹ̀sí ń rọra dé kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń ríre báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ó dàbọ̀.